Live and direct ní ìlú Ìsẹ́yìn, níbi tí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ ti fẹ́ bẹ̀rẹ̀ ìrìnàjò tèmi láti lè béèrè fún òmìnira, ìtúsílẹ̀ wọn àti ìdáàbòbò ilẹ̀ Yorùbá tí à ń pè ní security. Koiki Media, bringing the world closer to your doorstep. Èní ní 13 September 2025, ní aago 1 ó fẹ́ lọ lù ní ìlú Ìsẹ́yìn